From January to today, we still dey dey. We no just dey, we dey dey kampe. No be our place, not our might. Jehovah Baba, the Father. Thank God, oh, thank God, oh, for your life. Thank God, oh, thank God, oh, for your life. If we don't, where you for dey, dey.
Ẹ máa lọ sórí Facebook yín. Ẹ share ẹ lọ African Portal Radio, àbí African Portal, ẹ lọ search so ẹ share.
Many people don die, many people don pẹ́pẹ́. So many people don die, oh. So many people don wẹ̀wẹ̀. Ìbàdàn lórí ayé, ìbàdàn àṣẹdá ọ̀run. Ọba tó dá sọ́mọ méje o, ìbàdàn ọba. Bẹ́ẹ̀ni, ìbàdàn Ẹlẹ́dùmarè o. Wọ́n bí mi wípé kí ló mú mi ta gbọ́ngbọ́n yìí? Yẹ́nì yóò bá ọ lọ́mọ mi ta gbọ́ngbọ́n.
Thanks to everyone joining. It's happening right here on the African Portal Radio. It's going to be a lovely and a beautiful time in the studio. Those of you connecting to this broadcast, share it, let it go viral. As you know that LABODS is one of the company that we promote on the another beautiful time with MEDOSKY, as well as you know your fan from here. Your weekend began on the African Portal Radio TV International. It's a lovely afternoon time here in the studio. Thank you, everyone. Let's enjoy this bit before we continue on the program. Your end began from here. Your weekend is began from here in the studio on the African Portal Radio TV International. Enjoy it. It's coming raw from the African Portal Radio TV International. Those of you joining us, share the program. Let it go viral.
Mo ní ó sọ̀rọ̀ ṣe bí òde, kò ní dá fún SARS o, kò ní dá fún SARS o, ìyá aláya SARS o, ìyá aláya SARS o, bóyá iṣan ló pa Bruce Lee, film drinking ló pa Jet Li.
Ẹ̀yin tí ń gbọ́ ní gbogbo àgbáńlá ayé, ó ti ń ṣẹlẹ̀ nílé agbódò kan ṣoṣo ti African Portal Radio TV International. A ti wà ní LABODS báyìí, ibẹ̀ láti bẹ̀rẹ̀ ètò tọ̀sán yìí ká tó máa da ètò yìí lọ síbi tí orí bá ní ká darí ẹ̀ sí lọ́jọ́ ti tòní. Yóò dùn gbọ́ngbọ́n, yóò kàn sí LABODS rèé lójú agbágbé ètò kájọba rẹ̀. Pọ̀ ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ àkọ́kọ́ lọ sí ilé ìtajà wọn, ká gbọ́ nǹkan tí wọ́n nílé ìtajà wọn.
Ká gbọ́ kí ni LABODS, kí ni wọ́n ní fún wa. Ká ti abala abẹ̀ wọlé. Ẹ mọ̀ wípé ìpolówó ọjà òun náà ní agúnmọ̀ òwò yìí tí ń wọlé. Ẹ máa share ètò yìí, ẹ máa share ẹ, ẹ máa dáta, ẹ jẹ́ kó tó ẹ já wọlé sílé iṣẹ́ LABODS ká gbọ́ bó ṣe láti ọ̀dọ̀ LABODS ká tó wọlé sórí àtàgbé ètò yìí lọ́sàn-án ti tòní. Gbogbo yóò kàn sétò yìí, alárè ó jẹ̀gbá, nǹkan ó gbé nǹkan ánú lójú abala ètò lọ́sàn-án ti tòní. Those of you joining us, please share it. A lovely and a beautiful time, as you know that the African culture is your own.
Ilé-iṣẹ́ kan ṣoṣo tí wọ́n ti pọ̀ ní káàkiri orígun mẹ́rin àgbáyé. Bóyá ẹ fẹ́ gbèrò láti àwọn àyíká káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bóyá ẹ fẹ́ fẹ́ ránṣẹ́ fún ọ̀fẹ́ tó ń gbé wọn one time. Lápapọ̀ ẹ máa bọ̀ ipò ìṣẹ̀lẹ̀ tí lè fẹ́ ránṣẹ́ fún yóò ní ọ̀rọ̀ ìgbà pé olùkọ́ àwọn ọmọ ìgbà ilé-iṣẹ́ tó léwájú àwọn ẹgbẹ́.
Share lórí Facebook tiẹ̀.
+278425449 4 tàbí 3735805333. LABODS Freight Service Solution, aṣíwájú láàrin àwọn ẹlẹgbẹ́, best among others. African Portal Radio TV.
Ẹ LABODS náà nu ilé ìtajà wọn la wà ibẹ̀ láti bẹ̀rẹ̀ ètò yìí lọ́pọ̀lọpọ̀ tèmi. Ọ̀gá ilé iṣẹ́ ti wà nílé agbódò ní ìbáṣepọ̀ ètò yìí tèmi. Ẹ mọ̀ báwọn náà sanwó ètò yìí, owó wọn ló pa àwọn náà ní ká máa bọ̀ lójú agbágbé ètò yìí. Àwọn náà ń ṣe onígbọ̀gbọ̀ gbogbo tẹ́ bá rí lójú òpó ètò yìí. Ọjọ́ wíkẹ̀ndì yín, ọ̀dọ̀ wọn ló ti máa ń bẹ̀rẹ̀. LABODS náà ní gbogbo Friday tí ó bá dùn, Monday láti wíkẹ̀ndì tí ó bá sì da ọjọ́ Friday náà. Ó ti bẹ̀rẹ̀ sí dùn, ó ti ń dún kán ti ń kán ti ilé àkójọ nínú the African Portal Radio pẹ̀lú LABODS yìí ìbẹ̀rẹ̀ láti ní pọ̀. Ẹ fẹ́ kó ìránṣẹ́ sórílẹ̀-èdè Nàìjíríà lágbó ọ̀rọ̀ LABODS nìkan ni àwa lè fògùn ìgbárí fún yín. Ibẹ̀ nìkan lẹ́nu lò tí ọkàn yóò balẹ̀. Àwọn iléeṣẹ́ kan nìkan lè fògùn ìgbárí fún yín. Tẹ́ ẹ̀ bá fẹ́ sanwó yín dànù àbí tẹ́ ẹ̀ fẹ́ kẹ́rù yín ó lọ fún wa, ẹ máa pe LABODS, ẹ máa pè wọ́n, ẹ máa pè wọ́n wà, ẹ máa pè wọ́n, máa pè wọ́n. Bàbá ìyá ẹ kú dédé wò yí gbogbo ọjọ́ ṣe bí. Ẹ̀rọ bàbá ṣe ń gbọ́ wa.
Mo ń gbọ́ yín, olóòtú.
Ẹ jẹ́ àtìkúrò ọjà wọlé. Ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín lágbára Èdùmàrè. Ẹ ti wọlé sínú ilé agodo, ẹ ti wà lórí atagbé ètò, àwọn èèyàn ti ń wò yín gbogbo àgbáńlá ayé. Wọ́n ní LABODS náà ni àwọn èèyàn ní kò sí iléeṣẹ́ méjì tó ń fẹ́ ránṣẹ́ ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà àti ní South Africa àti ní gbogbo àgbáńlá ayé ju LABODS lọ. Mo ní bẹ́ẹ̀ ni, ìpínlẹ̀ náà jẹ́ kí n máa pariwo wọn torí àbáwọn lọmọ nínú. Tá a bá ti ń pariwo nǹkan, ẹ mọ̀ wípé nǹkan ó ti kì í sẹ́sẹ̀ ràgbónú. Ẹ bá sì ti rálágbẹ̀dẹ tí bá ti ń lurin lójú kan, ẹ mọ̀ wípé kókó kan ti ta sínú ẹnu ẹ, ó ti ta síbẹ̀. A sì mọ̀ wípé ilé iṣẹ́ kan ṣoṣo tí wọ́n lè fọkàn àwọn èèyàn balẹ̀, tí àwọn èèyàn lè bá dòpọ̀ tọkàn wọn balẹ̀, òun náà ní LABODS náà ló jẹ́ ká kó máa lu àpò yín, ká sì máa pariwo yín fún gbogbo aráyé. Ẹ bá káwọn èèyàn wa ti ń gbọ́ yín lékẹ́ bá dárúkọ yín fún wọn.
A kí gbogbo àwọn èèyàn wa lókùnrin lóbìnrin, lókùnrin lóbìnrin, lọ́mọdé lágbà pé a tún kú dédé ìwòyí o. Bó o ní Jímọ̀ o, a kú ọjọ́ Jímọ̀, a dẹ̀ kú òpin ọ̀sẹ̀. Orúkọ tèmi ni Ayégbùsì Ọlábọ̀dé Ọládipọ̀.
Ẹ ṣeun.
Èmi lọmọ yín, àbúrò yín tí ó jẹ́ olùdarí àti olùdásílẹ̀ iléeṣẹ́ LABODS Freight Services Solution.
Ẹ ṣeun bàbá, ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín lágbára Èdùmàrè. Iléeṣẹ́ yóò ní dojúrú, iléeṣẹ́ yóò sì ní jẹ́ lágbára Èdùmàrè. Òkè òkè ẹni ẹ̀mú ń ru sí, òkè òkè níléeṣẹ́ yóò mọ̀ lọ lágbára Èdùmàrè. Inú mi dùn, ayọ̀ mi kún níjẹjọ tí ń jọ wọlé sójú agbágbé ètò. Musa pàwọn lọ pé à ń padà bọ̀ níjọ́ mẹ́jọ, Ọlọ́run sì pa wá mọ́ tún dáa padà sórí agbágbé ètò yìí lọ́jọ́ mẹ́jọ náà tún la tún wá wà yìí tá a ti wà pẹ̀lú LABODS nínú iléeṣẹ́ yìí la wà yìí. Ibẹ̀ láti ń dapò ètò yìí, ibẹ̀ láti ń dàbọ̀lẹ̀. Bàbá, àwọn èèyàn ti ń béèrè ọ̀pọ̀lọpọ̀ béèrè náà béèrè lọ́wọ́ mi ń jẹjọ nígbà tẹ́ kúrò lórí ètò tán wípé iléeṣẹ́ yín, wípé àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe àti àwọn nǹkan tí ẹ̀yẹ fún aráàlú, wípé ó dùn máwọn nínú, wípé àwọn fẹ́ mọ̀ sí nípa àwọn tí àwọn èèyàn ti wá mọ̀.
Láti máa ṣe lọ́dọ̀ yìí. Mo ní kò sí nǹkan méjì pé ẹyẹ méjì ò jáṣà, wípé tó bá ń fẹrù ránṣẹ́ lọ́dọ̀ yín náà nìkan ni ibi tí wọ́n ti lè fẹrù ránṣẹ́ tọ́kàn wọn ò balẹ̀. Ẹ bá ń fẹnu sí, ẹ bá ń sọ díẹ̀ fáwọn èèyàn wa kán mọ̀ pé nǹkan tí mò ń sọ òótọ́ ni.
Ẹ ṣé olóòtú, ẹ parọ́ sí tẹ̀sán yẹn. Àwa là ń deal pẹ̀lú import, export of any kinds of goods that is legal in South Africa. We send it over abroad, clear, we do the custom clearing if it's coming from any part of the world into South Africa, and most especially for our brothers and sisters that has relatives in Nigeria. I want to send one or two things for them, but I want them to help him or her buy one or two things, and he's thinking of how is he going to get to him. That is why, and that is why our company is there for them to assist them to do it, because surest delivery is our motto. So a máa ń deal pẹ̀lú ẹrù láti òkè òkun wá síbí àbí láti bí lọ sí òkè òkun, especially àwọn ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà tó fẹ́ fẹrù ránṣẹ́ sílé, bí wọ́n fẹ́ send nǹkan sáwọn ẹbí wọn ni àbí wọ́n fẹ́ kán bá wọn ra àwọn nǹkan kan tán need bí gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, àwa máa bá wọn láìsí ìfòyà àti ìbẹ̀rù tí wọ́n bá wọn ṣe custom clearing yẹn, ó máa dé ọ̀dọ̀ wọn láìsí.
Ó dà bàbá yóò ní tìyín, àjò ò ní bá yín. Irú àwọn wo gan lẹ̀ ń gbé? Torí ọlọ́mọdé agbẹ́rù ẹlẹ́rù. Àwọn kan wà tó jẹ́ pé àwọn ẹrù tiwọn yìí ṣẹrù tí ẹ bá ń là káwọn èèyàn kó lè bá yé wọn. Irú àwọn ẹrù wo gan lẹ̀yin ń gbé nísàn? Ẹ bá ń là káwọn èèyàn mọ irú àwọn ẹrù fi lọ̀ yín.
Àwọn ẹrù tá à ń gbé jẹ́ àwọn ẹrù tó legal according to Nigerian, according to South African constitution, because àwọn ẹrù kan wà tí yóò tọ́nà tí wọ́n fi ààyè gbà. Tí ó yé yín mẹ́rin olóòtú, tó jẹ́ pé nínú òfin wọn, wọn ò fààyè gbà á.
Ó yẹ ló yẹ.
Àwọn nǹkan tí wọ́n fààyè gbà la máa ń kó wọ lọ, la máa ń bá wọn kó wọ ìlú yìí, torí gẹ́gẹ́ bí ìwé péréte tá a kà, a kì í fẹ́ ta òfin, a kì í fẹ́ tàpá sófin ìjọba, and ìdálùú dẹ̀ nìṣèlú, ìlú tí ò bá sófin kò sẹ́ṣẹ̀. So gbogbo nǹkan tí a ń ṣe ó wà pẹ̀lú accordance to South African custom regulation.
Ẹ ṣeun bàbá, ojú òní tì yín. Ìdálù níṣèlú. To those of you joining this broadcast, thank you very much for joining the African Portal Radio TV happening right here, right now. It's going to be a lovely time. Medoski is calling me as well to make your Friday be sweet and your weekend began from here on the African Portal Radio TV. It's going to be a lovely time. We are just getting into the program. We have LABODS on the program with us. This is the company that I can introduce to you when it comes to you want to send anybody anything that is legal to anywhere in the world. Is the only company that we recommend to you, and is the only place you can go to. You can see their company, you see the picture of the company. It's a big company that is doing well. You can call them, you can connect with them. Their website is already on the program as well. Their phone number is already on the program as well. Call them, deal with them. They were the people that we can actually tell you to go there and deal them. Everything that you want to collect anything from Nigeria is the only sure place. Whether you are Yoruba, you are Hausa, who you are, no matter the country you're coming from, this is the only country, only company that we can recommend to you. Don't go and send your things through the companies that you will give them things in 1 year, they have not delivered it. Ordinary pen, if you send it through them, the pen may take 5 years before it gets where you want it to get to. But with LABODS, you give them something today, go home and sleep. Because immediately you give them, they were ready to deliver according to the promise. So when they promise you they are going to deliver it, they will deliver it. And that is why we are putting them on the spotlight on this program, this hour, for you to know about them. Is the company that we can recommend to you when it comes to sending things to anywhere in the world. Whether you are in America, you are in England, you want to send something to South Africa, their work is very efficient. They are very good in what they are doing, and they are very fast as well, and they are very reliable. And that is why we put them on the spotlight. Whether you want to sell your car, you want to sell your car to Nigeria, or you want to relocate to anywhere in the world and you want to send your things, the only one. That's why you see I point finger to them. This is LABODS, and go and do business with LABODS. It's only company that we can guarantee And it's only company that we trust and that we also know that they will deliver according to their promise. So go and deal with them. The manager and the owner of the company, the director of the company is Mr. Olabode Ayegbusi. Is one on the show that you are seeing with me. It's right here. If you have any question you want to throw it to him, send those questions to me and let's have the conversation. It's here on the African Portal, happening here on the African Portal Radio TV International. Your weekend began from here. Is a lovely time on the African Portal Radio. Bàbá, ẹ má bínú, mo sáré wọ abala abẹ kí lè gbá àwọn tí ò gbọ́ èdè Yorùbá kí lè ṣá wọn sínú rẹ̀ ní. Bàbá, ẹ bá ń sáré sọ fáwọn èèyàn bóun náà ṣe lè máa rí yín, ojú òpó òun ó máa pè yín sí. Mo ti fi wẹ́bsáìtì yín síta náà, ẹ bá ń sáré já wọn sí àwọn ibi tí wọ́n máa rí yín àti wọ́n ṣe lè máa pè yín.
Fún àǹfààní àwọn tí wọ́n fẹ́ mọ ibi tí a tẹ̀dó sí, wọ́n lè kàn sí wẹ́bsáìtì wa tí ó wà lórí www.labosfservices.co.za. Kán pè wá sórí ẹ̀rọ alágbèéká wa 0735805333, lẹ́ẹ̀kan sí 0735805333, tàbí kán pè wá sí ẹ̀rọ tẹlẹ landline ọ́fíìsì wa 0123410601, lẹ́ẹ̀kan sí 0123410601, tàbí ẹ̀rọ alágbèéká wa kejì 0842544941.
Ẹ̀yin èèyàn wa ti rí àwọn ojú òpó tí wọ́n ju tàbí kẹ́ ẹ máa pè wọ́n sí, ẹ máa pè wọ́n ní wàrà sísẹ, ẹ máa pè wọ́n lógúnlógún, ẹ máa pè wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ máa pè wọ́n, máa fọ̀rọ̀ ajé ọ̀hún, ẹ máa pè wọ́n kẹ́ máa fọ̀rọ̀ òwò lọ̀ wọ́n. Gbogbo ń tẹ́ bá fẹ́ ṣe pátápátá, ẹ máa pè LABODS. Àwọn náà lè ṣe kẹ̀ṣọ́ ta lè fi oògùn rẹ̀ gbárí. Bàbá, àwọn kan sọ pé àwọn fẹ́ kó kúrò lórílẹ̀‐èdè South Africa, wọ́n ń kó lọ orílẹ̀‐èdè ibòmíì, fẹ́ kó gbẹrù tàràkà àti mọ́tò àti gbogbo nǹkan tó náà fẹ́ kó lọ, ṣó ṣeé ṣe?
Ó ṣe é ṣe pẹ̀lú ìrọ̀rùn.
Pẹ̀lú rọrùn. Inú nǹkan tẹ́ sọ ń dùn mọ́ mi inú. Ẹ bóò ni wọ́n ṣe ṣe iṣẹ́ yìí náà nìkan máa pè tán bá ti fẹ́ kó gbogbo nǹkan tó bá fẹ́ kó kán máa pè bí?
Lágbára Ọlọ́run.
Ó dà, yóò ṣeé ṣe lágbára Èdùmàrè, yóò sì ní tì wá lágbára Èdùmàrè. Ẹ jẹ́ n polówó ọjà yín nínú ojú agbágbé ètò. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín tí ẹ̀ ń ṣe, a sì fẹ́ máa dá yín lágara. Afẹ́kẹ́yìn náà kẹ́ ẹ̀ tún pawó káwọn èèyàn lè bá àwọn oníbàárà wọn ń bẹ nínú iléeṣẹ́ bí ẹ fẹ́ bá dúnàdúrà kẹ́rẹ́ bá lè lọ yọjú sí. Káwa kó máa pètò ètò lọ, èyí kò ti sanwó fáwa ìwé káwa kó máa tò lọ. Ẹ sì mọ̀ pé àwọn oníṣẹ́ méjì ìbá iṣẹ́ ọ̀rọ̀ sísọ ní káṣàmọ̀ tó náà ni. Ẹ jẹ́ wo máa tó lọ fún yín, kẹ́yìn ó máa ṣiṣẹ́ lọ, kẹ́yìn ó máa pawó lọ, àwọn ó máa tòjọ́ lọ. Ojú òní tì yín, àjọṣe wo ò ní bàjẹ́ lágbára Èdùmàrè. Gbogbo tẹ́ ń ṣe tó fi ń wọlé lágbára Èdùmàrè kò ní bàjẹ́ fún yín, owó sì ní tì yín. Ẹ mọ̀ rí ṣe, ẹ mọ̀ rí náà, ẹ mọ̀ rí lò. LABODS ilé iṣẹ́ kan ṣoṣo tẹ̀lé fògùn rẹ̀ gbárí. Ẹ jẹ́ àwọn oníṣòjú agbára èṣù ká gbà fi ìpolówó ọjà wọn ká máa fi jù ú ta kẹ́yìn yẹn wá kẹ́ lọ́ máa bá wọn dòwò pọ̀ l'Amẹ́ríkà, ní London, ní Johannesburg, ní Cape Town, ní Polokwane, ní gbogbo ibi tó wù kẹ́ wà, ní Durban. LABODS ní kẹ́ mọ̀ pé bàbá, ìgbà wo nílé iṣẹ́ yín ní Durban ó ṣí, ìgbà wo nílé iṣẹ́ yín ní Cape Town ó ṣí, àwọn ibi tí àwọn èèyàn lè máa tí wọ́n tún lọ máa bá yín, àwọn ẹ̀ka tí mo wà bá sáré jáwọ́.
Ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run, à ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́.
À ń ṣiṣẹ́ lórí rẹ̀ lọ́wọ́. Ó dà, ṣé ẹ ti gbọ́ ẹ̀yin èèyàn wòye tẹ́ wà ní Cape Town, wọ́n láwọn ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́, tí Durban wọ́n ń ṣiṣẹ́ lé lórí. Àwọn èèyàn sọ̀rọ̀ púpọ̀ tiwọn, ṣe é àwọn olówó èèyàn sọ̀rọ̀ pọ̀, àwa tiwa la bá afẹ́rẹ́ àmọ́ sọ̀rọ̀ tiwa. Ẹ jẹ́ àwọn ọmọ sọ̀rọ̀ lọ fún yín bàbá, ojú òní tì yín. Ẹ jẹ́ ń gbé polówó ọjà yín sójú àtàgbé ká ju ìpolówó ọjà yín wọlé kí a máa fèèyàn sọ fún yín wípé àwọn ọmọ pò lọ. Mo ti pé ọ̀pọ̀lọpọ̀ ètò yìí tó jẹ́ pé lárinrin gbọ́ngbọ́n yóò kàn sí lójú àtàgbé ètò. Ẹ ní dààmú, ojú òní tì yín, wa yóò ní dìbànújẹ́, ọmọ aráyé ò ní rí yín mú, ẹ yóò ní sọ yín mú, gbẹ́ńbá lòun ó sọ yín mú, Ọlọ́run bá ń kọlù wọ́n, agbára àbùkù wà lórí yín. Ẹ máa ṣiṣẹ́ yín lọ bàbá, ojú òní tì yín. LABODS rèé, ẹ̀yin èèyàn, ẹ máa lọ bá wọn.
Láti àwọn àyíká káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, bóyá ẹ fẹ́ fẹ́ ránṣẹ́ tó fẹ́ kẹ́rù yóò wọ wọ́n jà. LABODS ní máa bọ̀, ibẹ̀ nìkan lè ti lè fẹ́ ránṣẹ́ kẹ́rù yóò ní bọ́ ọgbà bẹ́ẹ̀. Òun nìkan ní wọ́n ṣàyà ilé-iṣẹ́ kan ṣoṣo bẹ́ẹ̀ tó wà ní Southside Excellence Tower wáyé. Ẹ lè pè wọ́n sójú ìbánisọ̀rọ̀ +2784254 94 tàbí 0735805333. LABOS Freight, aṣíwájú láàrin àwọn ẹlẹgbẹ́, best among others, powered by the African Portal Radio TV.
Portal Radio TV náà ni òun náà ló pàwọ́ àwa náà ni Ọlọ́run ló gbé wa kalẹ̀, Ọlọ́run ló di irú ẹwà fún àkùkọ tiwa, ojú òsì ní tiwa, ìbàjẹ́ òní bá wa tí jẹ́ àti mú wa elédùn òní fi síbi tó nira fún wa lágbára Èdùmàrè. A ní tẹnugbó lọ bí ọwọ̀ nípa ìfòró ẹ̀jọ̀ ọ̀dọ́ àgùntàn lọ́wọ́ àsọdolówó àsọdi ẹni ìbùkún òun làwa ń sọ, ojú òsì ní tiwa. LABOS ní iléeṣẹ́ kan ṣoṣo tá a lè mọ polówó ẹ̀ fún yín. To those of you in America, in wherever where you are, you don't understand Yoruba, what we are saying is that LABOS is only company where you can go and do your business when you want to sell anything to Nigeria, whatever you want to sell that is legit. They are not doing anything that is fraudulent, anything that is good. They are ready for it. All the goods that you want to send across the border, across the globe, LABOS is there for you. Contact them on www.labosfservice.co.za. Contact them today and let it begin. Ojú òní tì yín bàbá, ẹ má bá ń fèyún, ẹ má bá ń tẹ, ẹ má bá ń tẹ síta kúrò lójú agbágbé ètò. Èmi ò mọ̀ tẹ̀ wájú, wọn mọ̀ bá yín yí lọ. LABOS ni ẹ̀yin lẹ ní 1 hour lójú òpó ètò yìí. Ọ̀pọ̀lọpọ̀ kan tá a kó sínú ẹ̀, ẹ̀yin náà lẹ ń promote ẹ̀, ẹ̀yin lẹ ń wo lójú òpó ètò yìí, ẹ̀yin lẹ ní ẹ̀ ní dààmú lágbára Èdùmàrè, ojú òsì ní tì yín. Ó ti ṣeé ṣe lágbára Èdùmàrè. Ẹ bá lọ LABOS kẹlẹ́ máa bá wọn dòwò pọ̀. Ibẹ̀ ní iléeṣẹ́ kan ṣoṣo táwa lè fi oògùn rẹ̀ gbárí fún yín. LABOS ló ẹ jẹ́ ń wọlé sórí agbágbé ètò yìí níbi tá a ti mọ̀ gbé ọ̀kan lára àwọn ọmọ olórin orílẹ̀-èdè South Africa wọlé, one of the great African legend on the African Portal Radio TV International. Your weekend began from here. Let's party. LABOS, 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 powered by LABOS. Yes, it's happening right here, right now. Okay.
Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, mo ní ó sọ̀rọ̀ sókè. Má ṣe bí òde, má ṣe bí òde, má ṣe bí òde. Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè. Kò ní dá fún SARS o, kò ní dá fún SARS o. Ìyá láyà SARS o, bóyá iṣan ló gbà tó sí. Film tricking ló bàjẹ́ sí. Iṣan ló SARS o. Film trick don kill our government.
This is only radio where you can enjoy your service happening now on the African Portal Radio. MEDOSKY is already in the house that will be making it raw, will be making it happen together on the African Portal Radio TV International. Those of you joining us, share this program, let it go viral. It's happening. MEDOSKY is already on the African Portal Radio TV.
Una go see wetin I never see. Our people dem dey suffer. Baba Fela don talk am before. He say
Fela don talk am before. Now in this guy they blow on this radio, the one Ogbonge radio here in South Africa, where we make things happening. This is the only place where you can enjoy yourself. Well, your weekend began from here on Africa Portal Radio TV International. It's happening right now.
una enjoyment, ìbá una gbáládùn ẹ̀. Bóyá sọ̀rọ̀ sókè. Bóyá sọ̀rọ̀ sókè. Iṣan ló gba Bruce Lee. Film tricking ló bàjẹ́ sí. Iṣan ti pa SARS o. Film trick don kill our government. Our people dem dey suffer. Baba Fela don talk am before. He say suffer, suffer for what? Enjoy forever. Muslim go dey talk, Allahu Akbar. Christian go dey say, easy, easy, easy. Open your mind very well. Archbishop Catholic, Gbogbo na enjoyment, ìbá fún àgbàlá ẹ̀. Bóyá sọ̀rọ̀ sókè.
Ṣe bí òde, má ṣe bí òde.
Yes, it's happening right here on the African Portal Radio TV International. Soros. Okay, it's happening right here. This is Medoski on the African Portal Radio TV. It's making it happen raw on the African Portal Radio. Your weekends began from here. So join the conversation, watch, share. Please press the share button, let it go viral. It's happening right here, right now. Medoski is already in the studio with me. That will be rolling it together. We'll be jingling it together. Remember, everything here is paid for by LABODS FREIGHT Solution. This is the only company where we can send your things to Nigeria. We know them and we trust them. That is why we put them on the spotlight under the leadership of Olabode Ayebusi. So for everything you want to send across the globe, is only LABODS is the owner of this show. Everything that you see happening in this show belongs to LABODS, and LABODS is the one promoting and sponsor everything. So for everything you want to do, connect with LABODS is only place where you can send your things and you will have a rest of mind. Connect with them now. It's happening right here, right now on the African Portal with LABODS promoting us on the program, and we have Medoski on the program as well that will be jingling it, we'll be rolling it together on the African Portal Radio TV International. Get it all and let's know that it's happening right here on the African Portal.
From January to today, we still dey dey. We not just dey, we dey dey kampe. No be our place, not our might. It's Jehovah Baba, the Father.
So you hear that from January to December, we're still here. A lot of people have died from January to now. A lot of people have lost their life, but we are still here. We are still standing from January 1 to January 22. It has been only God that make us to be alive. So join the broadcast, enjoy the broadcast, and your weekends become from here with Medoski. It's happening right here, right now on the African Portal Radio TV. Medoski is in the house that we are rolling it, jiggling it together on the African Portal Radio TV. Enjoy.
If you no be God, no, I for dey for jail. If you no be Jehovah, I for don pepper. My brother separate, my sister jeje. Ẹ má lọ fọ́ fọ́ fọ́, ẹ má lọ tọ̀ tọ̀ tọ̀. Chineke got our back, yo. Àwa ò fọ́ fọ́ fọ́. Jehovah got my back, yo. Àwa ò fọ́ fọ́ fọ́. Thank God, oh, thank God, oh, for your life. Thank God, oh, thank God, oh, for your life. Thank God, oh, for your life. Many people don't die, yeah. Many people don't pepper. So many people don't die. So many people don't pepper. We still the life, we still the dengue. Ìbẹ̀rẹ̀ lórí ayé, ìbẹ̀rẹ̀ àṣẹdá ọ̀run. Ọba tó dá sọ́mọ méje o, ìbàrẹ̀ ọba. Ọpẹ́ ni ìbàrẹ̀ Ẹlẹ́dùmarè o. Wọ́n bí mi wípé kí ló mú mi ta gbọ́ngbọ́n yìí? Jèhófà yẹ Jèhófà o, ló mú mi ta.
Wọ́n bí mi pé kí ló mú mi ta pọ́npọ́n, Jehovah Jireh ló mú mi ta pọ́npọ́n. Èyí tẹ́ bá mọ kí ló ń jẹ́ ta pọ́npọ́n, ẹ pè mí lójú agbègbè ètò. For those of you who don't know what ta pọ́npọ́n is, call me. It's happening right here on the African Portal Radio TV. We waiting for Medoski to connect with us. Broadcast is already in the platform before he stepped out. I think he have to do with the network on his side, so we're just waiting to re-establish another communication with him for him to join this broadcast right now on the African Portal Radio TV International. It's going to be a lovely time and a beautiful time in the studio. He's dropping a single very soon, and it's going to be a very lovely one. So for those of you that you have not know about it, Medoski is one of the hip-hop musicians based here in Pretoria, South Africa, and is doing well for himself. He's one of the great African legend in South Africa, and we are looking forward to also host him on the African Portal Radio TV this hour, and we are going to tell you more about him when he connects to the program. But he's an hip-hop artist here in Pretoria, South Africa, in Nigeria, based in South Africa, doing well for himself. He have a lot of album releases that perform in many places and receive many awards. So we are putting him on the spotlight on the African Portal Radio TV International. It's going to be lovely, nice time on the African Portal. As you know, your weekend began from here. This is your home. This is where we're jingling, we're rolling it. This is where we make things happen. Your weekends began here on the African Portal Radio TV International, happening right now, raw on the African Portal. Join us. Medoski will be on the platform. So let's roll some of his music. Go and grab the copy. He's releasing one of his single is coming. He's putting the single out very soon. So go and grab your copy. Open the Door is coming on the way, and Favor is coming on the way from Medoski. Medoski is going to be a lovely time on this program. We're waiting for you to connect to this program to make it happen. It's happening right now, right here on the African Portal Radio TV International with Medoski in the house. It's rolling it, it's jingling it. You know, it's releasing it. One of his singles is coming soon. Open the Door is one of the single coming from Medoski, so watch out for it. Also, Favor is also coming from Medoski. I'm dropping two singles, Favor and Open the Door. Favor will follow us, and the Lerato will open the blessing doors for us. So that is what is going to happen on this program this hour. Lerato will open the door, blessing door. Okay, it's happening on the African Portal Radio TV. Let's get it roll. Let's get it on the way. Let's make it happen right now, right here on the African Portal Radio TV International. With Medoski, we are rolling it, we're jingling it on the African Portal Radio.
I know you love me, you just dey do shakara. I know you bad to me, you just dey fakosi. Oh my baby, no dey do kanga. If you show me love, me I never get cry. It don't where you see them for I know they look for me. Come on, baby, no they do triangle. Big up, yeah, sorry, why? Big up, yeah, sorry, why?
Like I said to you earlier on, that is happening raw on the African Portal Radio TV International. You know your weekend began from here. This is your home. This is where we make things happen. This is where we make things happening on the African Portal. We're rolling it out. We're dishing it out. Your weekend began from here. Powered by LABODS, LABODS Freight Service Solution. That is the only company that you can deal and you can go to send your things to anywhere in the world. LABODS is the only place that we can actually approved for you to send your things anywhere in the world. Whether you are in America, you're in London, you no matter where you are, LABODS Is home. It's coming to London very soon and it's coming to America very soon. Visit www.labosfservice.co.za for more information. And you can call their number also rolling on the screen. Call them to have a conversation with them. LABOS is only place to be. And that is why we put them on the spotlight on the African Portal Radio TV International. Let's hear from them. Let's quickly get some adverts they've paid for on the African Portal Radio before we continue on the program this hour. It's happening right here on the African Portal. If you are joining us, your weekend began from here. Share, love, and let's hear from you. You can call us on +27 787033584 is number to call. This is the African Portal Radio TV. Your weekend began from here.
The African Portal Radio TV present LABOS Freight Services Solution. Ilé-iṣẹ́ kan ṣoṣo tí wọ́n ti ń bá ní gbẹ̀rù káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Bóyá ẹ fẹ́ gbẹ̀rù láti àwọn àyíká káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bóyá ẹ fẹ́ fẹrù ránṣẹ́ tó fẹ́ kẹ́rù yóò wọ wọ́n já. LABOS ni ẹ máa bọ̀. Ibẹ̀ nìkan lẹ ti lè fẹrù ránṣẹ́ tẹ́rù yóò ní bọ́wọ́ ìgbà bẹ́ẹ̀. Òun nìkan làwọn fọwọ́ ìsọ̀yà. Ilé-iṣẹ́ kan ṣoṣo tó léwájú àwọn ẹlẹgbẹ́. Wọ́n wà ní Sunnyside, Counseling Tower, Room 518, 202 Robert Sobukwe Street, Pretoria, South Africa. Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +278 425 4494 tàbí 0735805333. LABOS Freight Services Solution, aṣíwájú láàrin àwọn ẹlẹgbẹ́, best among others, powered by the African Portal Radio TV.
Thank you very much. It's powered by the African Portal Radio TV International. Thank you, everyone. Thank you for joining us. It's happening on the African Portal right now. We are hosting one of our very own as the one holding this program for 1 hour belongs to LABOS. Is their show. They have paid for it. It's a paid for show, and that is why we put in everything, incorporated everything into it to make it a very lovable and a very nice time on the African Portal. Let's throw a call to MEDOSKY if his network is not going on his side. Let's see if we can be able to get him on a phone call so that we can start this broadcast. The time is no longer on our side. The time is running very fast, so we have to move now because there's no time to waste anymore. Thank you, those of you joining us. Please share this program. Let it go viral. It's happening on the African Portal Radio TV International. It's 4:37 on the African Portal Radio TV International. MEDOSKY, you're already on the podium. I don't know what is going on with your network. We are unable to connect to you on the number call, and we are unable to connect to you on the connection. I don't know why your network is doing that. Everyone joining us, thank you very much. Let's enjoy some of the music from MEDOSKY before we continue on this program this hour. Thank you, everyone joining us.
Beats by BigH.com. Purchase your tracks today.
Thank you very much. It's happening right here. Your weekend began from here. We are in ourselves in the studio and it's coming to you raw on the African Portal Radio TV International. It's a lovely time here.
Hello.
We've been trying to get connected to you.
Hello.
Hello, you are already in the show and people are listening to you all over the world.
Yeah.
We already in the show.
Yeah.
I don't know what happened to your network. We are trying to get you on live, but unfortunately we are unable because of the network on your side. How are you and how's everything going on your side?
Yeah. We thank God everything is okay.
Good, good, good.
Just we don't know what's going on with the network.
Now it's okay. Since we can get you through this medium, then we can continue the conversation because your music have been on the spotlight and we've been enjoying ourselves with your music. It's been a very beautiful now. I know you're one of the great hip hop singer in South Africa, and you are pulling the crowd. You're really pulling the ground everywhere. People are talking about you. Everywhere people are mentioning you. Everyone, people want to listen to your music. People want to dance to your music. And I know you have singles coming out very soon as well, which is the reason why I'm putting you on the spotlight for us to talk more. And when you send me a message, I like what you say in that message. It's really called my attention. That is what actually attracts me to you. You say, I'm dropping two singles, Favor and Open Door. Favor will follow us, and Lerato open the blessing door. I'm not sure what you mean by that.
Yeah.
Can you quickly get to the show? Let people know who is on the line. Who are you, where you are, and the position you hold in the society.
My name is Medoski Ahmed Ajadi. Yeah, I'm a Nigerian guy, but based in South Africa. Number one, king in South Africa.
Great. Wow. Wow.
Well, I can say I'm the person that started the music industry in South Africa for now. Anybody that wants to say that must come and tackle without me. That is the first person. But just let's thank God for everything. Yeah, you're speaking to Medoski, Medoski Osha, number one, king.
Medoski Osha, are you friend or you part of Igboho Osha? Because when they are calling people Osha, all the people calling Osha, they are not a easy. So you say you are the one that's first starting the hip hop music in South Africa
Yeah, I'm the first person.
as a Nigerian.
Nigeria, I'm talking of a Nigeria, the Nigeria artist in South Africa.
Yeah, as a Nigerian citizen that starts the hip hop music in South Africa.
Yeah,
Okay, great, great.
South Africa, number one.
Wow, wow,
The Nigerian artist that they will first play the music in the Mzansi, Africa.
wow, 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 wow.
Medoski. Medoski is the first artist. That is what I'm talking. Why they call me Osha is because people, they just see I do something and their favor just enter whatever I'm doing. So people, they say, why this guy is doing? Not that the music is too beautiful like that, not that the music is too sweet, but when God says yes to something, that is why you always call me Osha. People always thinking maybe I'm doing the booty, I'm doing juju, but I'm not doing any juju. I'm just myself. So that is why they always call me Osha, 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 Medoski Osha.
Kì í ṣoògùn, agbára Ọlọ́run ni. Medoski Osha.
Yeah.
No, Medoski Osha is right here with me on the African Portal Radio TV. We are rolling, jingling, wow, making it happen, dishing it out to you raw on the African Portal Radio TV International. Those of you joining us, please share it. Let it go viral. Medoski Osha, I'm expecting a lot of people to join this broadcast as we discuss, but we are having a very low response on this show at the hours. I believe people will watch it after. But let me quickly take you back to where we're coming from, which is your new singles coming very soon. What about it? Tell people more about it.
The new single coming up is Open the Door. Open the Door and Favor. Because why I want favor, favor must follow us in this new year. Because everybody, we don't know what we are doing anymore. Everybody, we are just stuck in one place. So now, what we all need now, we all need favor, favor from God. So when God give you favor, definitely you don't have to be scared of Corona. You don't have to be scared of all these our useless governments. You don't have to be scared of the powerful people. You understand? So that is why I came up with this favor. That favor must follow us. But now the favor is supposed to come out, but something happened again. I can't drop it anymore this week. But I will drop it next week. Yeah.
Okay, so it's coming next week.
Yes, coming up next week. I can't drop it again this week.
Next week.
So, because I receive a lot of messages from most of my fans that Medoski, put this there, put this that, put that there, put whatever, whatever there. So I have to go to the studio again and re-edit the audio, put whatever my fans need as well.
So dancing to the tune of the fans now, you are just doing some retouch on it. So it's coming very soon that people is going to have access to it and it's going to be available.
That's what I mean there is that favor, favor, follow me. Me, follow me. Favor, favor, follow you. Me, follow you. Plenty money, kó wọlé o. Paka, kókó, kó wọlé, kówó wọlé, kájọ ṣayé o. Àmín o, rẹpẹtẹ. Plenty, plenty money come. Me, I no go ever dolly. If you get me the shop, no they do like Akagom. If you get the money, it's oje. No they do your party, it's oje. If you get your party, it's oje. No they call your party, you only. Oh yeah, blessing, blessing, follow you. Amen. Favor, favor, follow me. Yeah, you know. So my fans need some other stuff there. I need to go to the studio and re-edit it so that everybody can enjoy it, you know.
Okay, beautiful, beautiful, beautiful. Let me quickly do this because this program is putting together by LABODS. LABODS is only company where you can send things you want to send across the globe. LABODS is the only company, is the one pay for the whole show, and that we are doing right now is the one that tell us to come to the show, which is one of the reasons why we are featuring into the show as well, to be part of the progress, as we know that you are one of the people that favor always follow you. So we want favor to follow this show. That is why we are putting you on the spotlight, because you are Mr. Favor, carrying favor everywhere. So we want people to follow us as well. So that's why we are having MEDOSKY on the program. MEDOSKY Osha, like he normally call himself.
Yes, Osha.
Okay, MEDOSKY, let's look at the open door that you say Lerato is going to open the door of blessings. What about that?
The Lerato song is a naughty song. What I mean by the Lerato open the door is we are adults. Lerato open the door. So I don't have to use all my mouth to call it. But for the people, for the wisdom people, for the adult people, This, yeah, also just see.
Fáwọn tó já sí.
So we don't have to be using our mouth to say Lerato open the door. No, we don't have, because this time there are this I don't, how can I even call it now? The century we are now, we don't have to use all our mouth to say something that we already know that people they know. It's music so that everybody can, so that they can play it, yeah, so that they can play it everywhere.
Codedly. Codedly.
The Lerato open the door, I mean is Lerato open the door. Open the door, I want to enter. Enter. So some people, they are calling it that they open the door of blessings, open the door of miracle. But me, I didn't mean all what they mean. They mean, but it's still good. The what I mean is that Lerato must open the real door. You know, the door. Yeah. So, but thank God, we just did it like a joke.
Okay. Okay. Let's make it easy. Let me take you back to kind of line of history in your music. What actually pushed you to hip hop music? Why do you choose hip hop music among all the music in the world?
Because now, before, I was one of the best Afro Juju, High Life artist in Nigeria, in Lagos, Oshodi. You can ask Julius Olagoro, Julie King. I was singing with Segun Nabi, Mega 99, Torishe, Melody, most of the biggest, biggest, biggest Juju artists in Nigeria. They even respect me when I get to the stage with them, when we have an Ikore, when we have Ikore in Nigeria by then, all of them, they were shaking. But they hear at that time, my name is Jagunlabi Jesu. I was singing gospel, juju gospel.
Okay.
You understand?
Okay, wait, wait. Let me cut you there. Let me cut you there. As a broadcaster and as a media person, you just mentioned something when we are coming to the show. Your name seems to sound like you are a Muslim, but now you're talking about something Jesus and stuff like that. Are you telling me you divert to the gospel music or what? Can you please give us a bit of the background to that?
No, I'm a Muslim, I'm a Christian. My father is a Muslim and my mother is a Christian.
Oh.
But I don't have a problem with the Muslim, I don't have a problem with Christian. And I don't have a problem with the naughty stuff. I'm just me. I just like what people want. I give people what they want. I'm an entertainer. Entertainers don't, if you are entertainers, you don't have to be discriminate with anybody. Because now we have a lot of people in this world now. You understand? Yeah, my like when I sing just thank God, oh, thank God, oh, for my life. There were some pastors, they even give me some money, they even give me money that I must come to their church to come and perform, and they know that I'm singing naughty stuff a lot. But doesn't give them any problem for me to. In Nigeria, I was a gospel artist. I was a gospel artist. My name was Jagunlabi Jesu. Me and Shilo Malaika, if you know Shilo Malaika, is one of the big artists in Nigeria. Yeah, Shilo Malaika, we were sharing the stage where he's even going to be shaking. You can ask Segun Nabi, Meganai, Femi Okanlemo, a lot of people. I forget most of them now. When I enter the stage, all of them, they'll be shaking that Medoski is here. Yo, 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 yo. They don't know me as Medoski, but now, because now I change my name to Medoski now, because I want to come. I came to hip hop style now. Hip hop, you know.
Okay. So sorry about that, because we are in a conversation where we need to make sure that we touch every aspect of your conversation and of your life. Okay, now you relocate to South Africa, you get South Africa, people know you as Jagunlabi Jesu in Nigeria. You are doing well in gospel music, in juju music, and you have rubbed shoulder with great juju musician and great gospel musician. But relocating to South Africa, you changed to hip hop and you change your name to Medoski. What caused that? Are you no longer believe in the Christian, I mean the gospel music anymore, or in the juju? Why do you change?
I believe, but you know, frustration at times can make you to change to what you don't want to do. South Africa is, I won't lie to you, South Africa will make you to do what you don't want to do. You understand? South Africa is a country whereby you have to Olori Doriem. If people know what that means, you need to hold your head for yourself. If you don't hold your head for yourself, no one will help you. So when I come to South Africa, I start singing in one church. That time, I realized they didn't really show me more love. They show me love, but I understand them. Everybody, we are just trying our best that time. You understand? I realized I started going to club with one of my friends here. You know, I started going to club with one of my friends here. I sang one of my song with one of my song for my guy. He said, ah, my G, you can do this, you can do blah, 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 blah. Now I start, say, let me just start hip hop. And when I start doing the hip hop, I realized that the hip hop is doing very well for me than the gospel stuff. And then me, I'm drinking. I mean, I'm drinking. I'm going out with a woman. You understand? So if I want to do gospel things, I have to leave drinking. I have to leave doing with a woman thing. I have to live the life of making money in a different, different way. So, and I'm not ready now to drop to do stuff. I'm not ready to leave alcohol for now. I'm not ready to stop chilling with girls. I'm not ready to start doing some stuff to make money. So I need to go to that hip hop stuff and start, you know. That is what, but I still don't forget. I still don't forget the gospel way. That is why you can see all my song as well. You see, I'm always remembering my God. I'm always putting God. I'm changing the gospel way. I'm changing it in a hip hop way where people, they will understand very, very soon. It's not really gospel, but it's a gospel. But people, when they start listening to it very well, they will know that this is gospel. But some people, they will say, no, it's hip hop. Some they will say, no, it's whatever. No, but I know that it's gospel. Yeah.
No, I get what you mean. And I understand where you're coming from, because sometimes when somebody finds himself in the midst of the river, I mean, one needs to always look for a way to make sure that he rescue himself. So when you find yourself in the midst of the world of the river in South Africa, you see there's the only way that you can actually make it to the limelight is for you to go into hip hop, and that is why you divert from the being a gospel to hip hop. But let me quickly cut you from what you say. Do you think that the money is coming that much on hip hop music here in South Africa? Or are you thinking of going back to gospel anytime soon?
The gospel way is not easy for me to go to gospel in South Africa here. Even if I want to go to gospel, I will definitely come to Nigeria to do gospel. But here in South Africa, I can't do gospel.
So you're saying that the hip hop is making a lot of money in South Africa.
Yeah.
Is that what you're saying?
Hip hop is making money for me in South Africa. I don't know about other people, but for me, hip hop is making money for me. And people, they really love my style.
Okay, great. They love your style. They love your music. They love the way you do it. Yeah, she loved my style. She loved the way you, I mean, like what 50 Cent say. She loved me because I know, I understand. And I see the way you perform most of the time. When I see your performance, I go like, wow, this guy is really making us proud, putting our names there. Who are the South African home base that you have, I mean, shared the stage with in the time past?
I share a lot of stage with Bolo J. Bolo J is one of the biggest artists as well in South Africa.
I know Bolo J, yes.
Bolo J, I share stage with Davido. I share stage with Nice. I also have a music and a video with Nice. I also have a music with Pasuma Wonder, and we have the video as well. I have a song with a face of a Plantation Boys of a Two Face. I have a song and we have a video as well. I have a lot of music with a lot of people out there. I share stage stage with a lot of people. You understand? With Whiskey. Well, again, lot of them, lots.
Okay, yeah, here in South Africa, if we will look at it, what are the challenges facing you as a hip hop artist in South Africa, as a Nigerian?
If you are not in South Africa, you are not in South Africa. You have to be in South Africa if you want to penetrate the industry in South Africa.
So there is no other way. You just have to be South Africa. Thank you very much, Medoski, for coming out to be part of this show. It's happening right here on the African Portal. We're having a deep conversation with Medoski on the African Portal Radio TV International. Let's keep on rolling it. Your weekends began from here, as I tell you earlier on. This is Medoski.
International. I know you love me, you just dey do shakara. I know you bad to me, you just dey fracosi. Oh my baby, no they do kranga. If you show me love, me I no go get cry. Malaysia, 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 Malaysia. It don't take where your chin is for. It don't take, I know they look for me. No, my baby, no they do tango. Big yeah, sorry, right. Big yeah, sorry, right. You know they tell me that it pop, pop, pop.
Enjoy it. Is happening right here on the African Portal Radio TV International. We are having a conversation with Medoski on the house, rolling out and dishing it out raw. It's a beautiful time on the African Portal Radio TV International. For those of you joining us, this is your one-stop media house where you can enjoy yourself. Your weekends began from here. We have a lot of things over the weekend that will be dishing out for you on the African Portal Radio TV International. Join us and make us proud, and let's do it together. Together we Can do it. Together we can make it happen. Together we can make this continent be a great continent. That is why we put in all the most talented people in Africa on the spotlight on the African Portal Radio to also put their work on the spotlight and to tell more about themselves. Medoski have happened to be one of the gospel singer in Nigeria doing well, but he find himself in South Africa and he have to dance to the tone of what is going on in South Africa. So he have to divert himself to be singing hip hop, and now he's one of the leading hip hop artists, Nigeria hip hop artists in South Africa. And according to him, he said he's the first Nigeria that's first dish out hip hop music in South Africa. So those are what we have for you. And remember, LABODS is the company that put all this together. Whatever you are seeing on this program is put together by LABODS. LABODS is a place where you can send your things across the globe. So go out there. We have opportunity to speak to the owner and the director of the company when we begin we start the program. Olabode Ayegbusi was with us on the program as well to let you know that the company is doing very well. That he shows us where the company is and everything. If you want to know more, you can call them on +278 4254 4941, and you can visit www.labosfservice.co.za. So please get it roll. Let's do it together. It will happen. We'll be rounding up from here, and this will be the end to this broadcast for today. Thanks to Medoski for coming out to be part of this show for today. Everyone joining us, thank you very much for joining this broadcast. We're going to call it a day from here. Enjoy it, share it, let it go viral. That is the only thing you can do for this program to be well known. Let's enjoy Medoski as we are rounding up the show. God bless you. Good. Thank you, everyone joining us. Is a beautiful
Oh yeah. If you want to give it, I give it. I just wanna give it everything I wanna feel it again,
Beats by BigH.com. Purchase your tracks today.
Thank you, everyone. We'll be calling it a day from here. I hope you enjoy the show. If you want us to put you on the spotlight or you want to be a part of what you are doing in this house, call me on +277 8703 3584 is the number to call. This is the African Portal Radio coming to you live from Waterkloof here in Pretoria, South Africa. We are your one-stop media house where everybody will say. LABODS is the only company we can recommend to you when it comes to sending things across the globe. So call LABODS, do business with them and let's enjoy ourselves together. Let's support ourselves. It's time for us to support ourselves. It's happening on the African Portal Radio. Call LABODS on +27 84 254 4941 or www.labosfservice.co.za. That is their number. Let's call it a day as we rounding up this show and see you again by the grace of God. Tomorrow is going to be another lovely time as one of our very own will be joining us all the way from US. She will be on the program. She'll be talking about peace on this program tomorrow. We're looking forward to that, to be a lovely time on the African Portal Radio TV International. Latoya Walker will be on the program tomorrow. And this will be the end to our program for today. It's 3 minutes after 5 o'clock here in Pretoria, South Africa. Thank you, everyone. LABOS is the only company we can recommend to you. Let's go back to LABOS. Let's go back to where we start from. Let's hear from LABOS before we call it a day on this program. With LABOS, I know you are safe. So call LABOS today. Have business with them. LABOS is a place to be. LABOS is home for you. Call LABOS, is the only company.
The African Portal Radio TV present LABOS Freight Services Solution. Ilé-iṣẹ́ kan ṣoṣo tí wọ́n ti ń bá ní gbèrú káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Bóyá ẹ gbèrú láti àwọn àyíká káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bóyá ẹ fẹ́ fẹrù ránṣẹ́ tó fẹ́ kẹ́rù yóò wọ one chance. LABOS ni ẹ máa bọ̀. Ibẹ̀ nìkan lẹ ti lè fẹrù ránṣẹ́ tẹ́rù yóò ní bọ́wọ́ ìgbà bẹ́ẹ̀. Òun nìkan làwọn fọwọ́ ìsọ̀yà. Ilé-iṣẹ́ kan ṣoṣo tó léwájú àwọn ẹlẹgbẹ́. Wọ́n wà ní Sunnyside, Excellence Tower, Room 518, 202 Robert Sobukwe Street, Pretoria, South Africa. Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +278 425 4494 tàbí 0735805333. LABOS Freight Services Solution, aṣíwájú láàrin àwọn ẹlẹgbẹ́, best among others, powered by the African Portal Radio TV.
Powered by the African Portal Radio TV, LABOS is home for you. So please start calling them, start connect with them. That will be the end to this broadcast. For those of you that you are joining us, I thank the owner of the company, Olabode Ayegbusi, for being part of this show. I saw kudos to Medoski for joining us on this program as well. Watch it, share it. Those of you that will be watching this show later, please share it, let it go viral. That is the only thing you can do for this show. We really appreciate your support, and we say thank you to everyone that joined this broadcast this hour. Thank you very much. Your weekend began from here. Let's hear again from LABOS before we go.
African Portal Radio TV present LABOS Freight Services Solution. Ilé-iṣẹ́ kan ṣoṣo tí wọ́n ti ń bá ní gbèrú káàkiri orígun mẹ́rin àgbáláyé. Bóyá ẹ fẹ́ gbèrú láti àwọn àyíká káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bóyá ẹ fẹ́ fẹrù ránṣẹ́ tó fẹ́ kẹ́rù yóò wọ one chance. LABOS ni ẹ máa bọ̀. Ibẹ̀ nìkan lẹ ti lè fẹrù ránṣẹ́ tẹ́rù yóò ní bọ́wọ́ ìgbà bẹ́ẹ̀. Òun nìkan làwọn fọwọ́ ìsọ̀yà. Ilé-iṣẹ́ kan ṣoṣo tó léwájú àwọn ẹlẹgbẹ́. Wọ́n wà ní Sunnyside, Excellence Tower, Room 518, 2 Robert Sobukwe Street, Pretoria, South Africa. Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +278 425 4494 tàbí 0735805333. LABOS Freight Services Solution, aṣíwájú láàrin àwọn ẹlẹgbẹ́, best among others, powered by the African Portal Radio TV.
Powered by the African Portal Radio TV. Thank you, everyone. Is back here. Kudos to all our teams, everyone that makes this show possible. Kudos to everyone, and kudos to our team in Ibadan. Kudos to everyone that's watching this program. Kudos to those who that like, share, and comment. Thank you, everyone. We really appreciate it. Your weekends began from here. Let's enjoy it and let's have a beautiful time. Enjoy yourself. Stay at home. COVID is real. So let's stay away. Also, our condolence go to the family of one of the great African leader that we lost yesterday. We lost Jackson Mthembu. May his soul rest in perfect peace. Kudos to all the family. It's been a very painful things, and we are not actually happy about that. But there is nothing we can do. You know, God give it and God take it, and there's nothing anybody can do. Nobody can challenge God. But we had the bad news yesterday that we lost one of the great African icon, one of the freedom fighter in Africa. We lost him to COVID yesterday. Jackson Mthembu, may your soul rest in peace. As well, we are sending our message to one of our great family in Nigeria. This is the African Portal Radio. We join the family of our mother, Akande. Sorry for the loss of our great mother. May her soul rest in perfect peace. We sending our condolence out. Yoruba Creative Legend Award under Double Chief Akin Williams send his condolence as well to family and to friends and the relative For our mother that goes to rest with God, or may our gentle soul rest in peace. Our mind and our spirit is with the family in this time, and may our soul rest in peace. The African Portal Radio TV International South Africa also send our condolence to the family of Akande home and abroad. We really, really, really pray that God make Mama rest in peace, and may the people that Mama left behind live long as well, more, even more than Mama. We love you all, and God bless you from the African Portal Radio TV. Thank you, everyone. This will be the end to this broadcast for this hour. Let's enjoy it, as you know that Medoski is in the house that we are enjoying this together. Let me put Medoski on the spotlight as we are rounding up this show. Remember, LABODS is the only company to be. So go to LABODS. Go and do your business with them. God bless you, Rojo. Have a beautiful weekend. God bless you.
Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, mo ní ó sọ̀rọ̀ sókè. Má ṣe bí òde, má ṣe bí òde, má ṣe bí òde. Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè. Kò ní dá fún SARS o, kò ní dá fún SARS o. Ìyáláyà SARS o, ìyáláyà SARS o. Bóyá iṣan ló pa Bruce Lee, film tricking ló pa Jet Li. Iṣan ti pa SARS o, film trick don kill our government. Nigeria is my country. Nigeria no BBC. No treat us like a refugee. We don't wake up àti jí. Gbogbo ayé pátá ló máa rí. I go see wetin I never see. Our people dem dey suffer. Baba Fela don talk am before. He say suffer, suffer for what? Enjoy for heaven. Muslim go dey talk Allahu Akbar. Easy, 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 easy. Open your mind very well. Agree shop na village. Oh, na enjoyment. Ìbámu na gbáládùn ẹ̀hẹ́, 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 ẹ̀hẹ́. Bóyá sọ̀rọ̀ sókè. Bóyá sọ̀rọ̀ sókè. Iṣan ló pa Bruce Lee. Film tricking ló pa Jet Li. Iṣan ti pa SARS o. Film trick don kill our government. Our people dem dey suffer. Baba Fela don talk am before. He say suffer, suffer for what? Enjoy for heaven. Muslim go dey talk Allahu Akbar. Christian go dey say easy, easy, easy. Open your mind very well. Agree shop na village. Oh, na enjoyment. Ìbámu na gbáládùn ẹ̀hẹ́, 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 ẹ̀hẹ́. Bóyá sọ̀rọ̀ sókè. Bóyá sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè. Má ṣe bí òde. Má ṣe bí òde. Má ṣe bí òde. Má ṣe bí